Nígbà tí òjò sùn dédè báyìí tó wá mẹ́sẹ̀ mẹ́rin ní ìtọ́ ń bọ̀.
Sọmọ pé
Ọmọ tó mọ ní àyà ẹgbẹ́ rẹ sùn ó lè lu sórí sọ fún ọ, mo ní èmi rẹ kọ́ láàjọ mọ.
Sọmọ pé nígbà kó máa ń kọrin kan pé bí iná bá ń jó báyìí, à ń tẹ̀lé títí kìí sí. Bí òòrùn bá ń ràn tó ń jí tí ń tsàrà, à ń tẹ̀lé Jésù.
Ṣé Òòrùn tó wáyé kí wọ́n dún lé tó wá rìn kì.
Nítorí
Èèyàn dúró taya nílé ni.
Eré ìrìn lórí wà, ìdùnnú máa ń bá lérí ìrìn ìjọba tí ọ̀pọ̀ mọ́tò nìdí ń bọ̀ báyìí.
Bá a bá Kí ọlọ́wọ́ máa.
Ọ̀dọ́ mọ́súdù tí ọ̀pọ̀ mọ́súdù nìdí ń bọ̀. Mọ́súdù agbófinró, mọ́súdù ọlọ́pàá.
Abíọ́lá ọmọ ọ̀pọ̀lọpàá.
Ajá rẹ̀ ṣe ọ̀ṣà ẹ̀yẹ ọjọ́ òbí rẹ̀ ní ìjọba oṣù tó lọ báyìí. Òní tuntun pè mí báyìí.
Oṣù náà ní ìkẹ́pẹ́.
Èhé ìyá mo ti ká lọ.
Lọ́kọjá.
Mo sì ká lọ. Ó sì kọ́ ọmọ tó ń sọjọ́ òbí lónìí. Ọmọ rẹ̀ Àjíkẹ́ Àìdájì.
Wọ́n ẹni kejì. Àjíkẹ́ tún lé tán lọ́dún.
Ó yàbọ̀ pé.
Ọmọ kékeré àná lé tán lọ́dún, àdúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ ọba.
Ẹ̀yẹ Ọlọ́run ló gbòòtò rí ẹ̀.
Mo rẹ́ni kejì.
Èhé.
Ọmọ Abíọ́lá, mo bá ọ yọ̀, ọmọ títí láyọ̀, mo bá ọ dúpẹ́ pọ́lọ́wọ́n bá dà ọ sí.
Èmi náà bọ̀ yin lọ́run lógo.
Ọkọ mi, ọdọọdún ọdún rẹ ló mọ̀ ṣe.
Ẹ̀mí rẹ̀ ọmọ bẹ ni.
Àṣà alátagbà kò ní gbé ọmọ wa lọ́wọ́.
Àjẹ́ òní gbé ọkọ̀.
Ọkọ mi ó tẹ̀lé yí pẹ́ lágbára Ọlọ́run ọba.
Àmín, àmín.
Àjíkẹ́ ọmọ Bùsáyọ̀, ọmọ títí láyọ̀, ọmọ lọ́lá lé, ọmọ lọ́lá lóde.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọmọ kọ́làbà tó lóde ṣàwò.
Bẹ́ẹ̀ni ẹni.
Ọmọ ọlá, ọmọ òye, ọmọ asọba ńlé, ọmọ asọba lójú ogun.
Àṣà.
Ọmọ bílẹ̀ kálẹ̀ ọmọ erin.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dẹ̀dẹ̀ kan dẹ̀dẹ̀ ọmọ ẹ̀fọ̀n.
Bẹ́ẹ̀ni.
Ọmọ alọ́lá ńlé, ọmọ alọ́lá lóde. Ọmọ alówó lòdù bí ìyèrè.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni bàjá nígbó. Bẹ̀fẹ̀ ń jà lọ́dàn. Ọmọ kọlábà ni ó borí gbogbo wọn.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ọ̀rọ̀ láàrin ṣàwó.
Ẹ̀yin ni.
Ọmọ adìẹ tí ń dún sí òsí olókè àṣà, ọmọ ọ̀gẹ́ alámọ̀yọ̀, ọmọ ọ̀la, ọmọ aṣọ gbogbo bíi lọ́ba lọ́ba.
Ojú bá ojú.
Mo kórè adé. Ọkọ mi, mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà.
Ẹ̀mí yóò bá gbó.
Abíọ́lá máa gbọ́.
Máa yí tí.
Ọmọ ọba ní lóde sàwọ́, ọmọ onígbẹ̀já.
Títí farabalẹ̀ gbọ́.
Ọmọ kọ́làbà kúkú nìyí.
Ọmọ ọ̀kọ́ lábẹ́.
Ọkọ mi, bílé bá kanlẹ̀ àríkùn ara ẹni, ọmọ àṣẹyìndè wọ́pọ̀, ọmọ àrọ̀jà fetí kólá wálé.
Ẹ̀yin náà ni.
Ọmọ ọlá ní ṣẹ̀gí, ọmọ ṣẹ̀gí nílẹ̀ kí ogun. Ìjọ tẹ́ ẹ pé ṣẹ̀gí nílẹ̀ kí ogun. Èmi lẹ́lẹ́gbà kan ò ká mọ̀ lọ́wọ́ sí.
Èyí ò wá yí àbá.
Ládé ládé ládé, Aláàfin ò ládédé, adé aládìkún làgbà àfàlàáfin tí fi rọ́bà á jẹ nínú ilé bàbá tó bí ọlọ́mọ.
Nínú ilé yìí gbogbo bẹ́ẹ̀.
Mo rẹ́ni kejì ní sọdún. Ọdọọdún làárọ̀ orógbó.
Ọdọọdún lọ́mọ.
Ọdọọdún lára òòṣà, ọdọọdún ọdún ayọ̀ ló mọ̀ sí, òní kú mọ́ mi lọ́wọ́.
Ọdọọdún ló máa bẹ báyìí.
Mo rẹ́ni kejì.
Eba.
Ọmọ Abíọ́lá, Abíọ́lá wuyì tèmi ni ó dá sí mi, ojoojúmọ́ nífìyí fún mi lówó.
Abẹ́lá tó fa ìdí.
Ojoojúmọ́ làbíọ́lá fi kẹ́mi.
Abẹ́lá tó dá sí.
Mọ̀súdì Abíọ́lá ò lágbára Ọlọ́run ọba, òní kú mọ́ mi lọ́wọ́.
Ní àìṣe ìlú.
Òní fọwọ́ rẹ bọ́mọ sí i.
Àṣẹ wà.
Àti wá títí tí láyọ̀, èṣù bí èèyàn, èèyàn bí èṣù kò níyà yín lágbára Ọlọ́run ọba.
Eba.
Mo rẹ́ni kejì yóò wá pẹ́pẹ́pẹ́ mọ́ yín lọ́wọ́.
Pẹ́pẹ́pẹ́.
Kò ní kú mọ́ yín lójú.
Bẹ́ẹ̀ni.
Ẹ ó jèrè ọmọ lágbára Ọlọ́run ọba.
Eba.
Ẹ pé àṣà ọmọ tó bá kéré o. Àṣà ọmọ tó bá kéré, ọmọ yìí kéré o, àṣà ò gbọdọ̀ gbé. Àṣà ọmọ tó bá kéré.
Nínú wọn ti gbà báyìí. Wọ́n ti gbọ́ kí o báyìí. Wọ́n ti máa dábọ̀, wọ́n ti máa dálẹ̀ nínú pálámà tuntun.
Ibi tàbí ọlá pọ̀ Mọ̀ṣúdì gbogbo gbà ní fún ọmọ.
Tí bá wá ti ní ọ̀dà bá wọn ṣe kẹrẹ, wọ́n kàn.